Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú. Ká parapọ̀ dá dúró, Yorùbá nation must stand.
Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú. Ká parapọ̀ dá dúró, Yorùbá nation must stand.
Ọmọ ńlá.
Gbogbo Yorùbá pátá, gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú. Ká parapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú. Ká parapọ̀ dá dúró, Yorùbá nation must stand.
Ọmọ ńlá lédè tó jọjú tó lápọ̀nlé lọ́gbọ́n nínú. Èdè àbínibí ọmọ dúdú àṣà ni mí. Abiri tó fi dé bìṣì mo lè ta lákàpẹ́ níkíni tí mo bá wà. Mo lè fọwọ́ sọ̀yà pé ọmọ dúdú àṣà ni mí.
Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú. Ká parapọ̀ dá dúró, Yorùbá nation must stand.
Mo ní bàbá ṣe pé báyìí, a bá pè ó dájú. Abọ́ àmútòkùn bọ̀ tí ò lọ́mọ rí nínú. Kò yàtọ̀ sí kó yàgbẹ́ bá mú dé láláwọ̀ dúdú. Láṣẹ ní parapọ̀ kí Yorùbá dá dúró. Dáadáa finú konú, kàṣọ̀kan ó dúró. Àjèjì máa mórí lẹ́kọ̀ọ́, Yorùbá nation must stand.
Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wa jọ wá lójú. Ká parapọ̀ dá dúró, Yorùbá nation must stand.
Ẹ pé kò ó Sunday mi, ẹ pé kò ó Sunday mi o. Agbógun má ti di akọni nínú èèyàn o.
Ẹ pé kò Sunday mi.
Akọni tó ń yọni léwu tó ń gbani sílẹ̀ lójú ogun.
Òun náà pè lálágbára.
Mo mewé mo mẹ́gbò mo lóògùn tó ń jẹ.
Níwọ̀n bá ló ṣe níwájú Ìgbòho. Ojú tó ti rókun tó dẹ̀ tún ti rọ́ sáré. Má fi wé sí ẹ tó ń wò òrò etílé. Bàbá mi fọ́dà fún ọmọ ẹ̀ tó bá bí. Kì í mú nǹkan ogun kó tó lè ṣẹ́ rí ogun. Fúnra Ọlọ́run ló dẹ̀ ṣe lákọni. Kò dẹ̀ sí lówó fi ń tún téèyàn ṣe. Ìṣesí ẹ̀ fi takọni náà ni. Olóríire èèyàn ní Sunday Igboho. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá.
Akọni Oòduà gbogbo lẹ̀ Yorùbá.
Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá.
Ọmọ ńlá mo gbé tó ń bá ní ìjàmbá ní rẹ o.
Ìsáfógun bójókun ẹ̀kọ́. Adẹ́má pè mí bó bá jókun tí yóò tọ́. Èyí lọ́pọ̀ mọ́ tán fi sọ pé kò dáa. Yóò dá lọ́dọ̀ yín lọ́dọ̀ tí wà nílẹ̀ mi o.
Ẹlẹ́dàá Oòduà ló bá wa mú Sunday wá.
Pẹ̀lú ààrẹ Gani Adams ni Ọ̀rànmíyàn dúnú ìyẹn lájúlé ọ̀run. Ọ̀rúnmìlà ló la Yorùbá lójú. Àwọn alálẹ̀ Yorùbá tí wọ́n ti kú tán ti lọ. Tẹ́lẹ̀ dáhùn kú látànà títí lèmi. Lọ́kọ́ sára àwọn akọni nílẹ̀ yìí. Fún rọrùn ọmọ Yorùbá. Ká lè bọ́ kúrò lóko àwọn ẹrú. Àwa ara wa la máa gbára sílẹ̀ o. Lọ́nà sọ sílẹ̀ MKO Abíọ́lá.
Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá pátá ń bẹ lẹ́yìn yẹn. Ọkùnrin tó kù lé láyé pé lákọni.
Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá pátá ń bẹ lẹ́yìn ẹ̀. Tó kù lé láyé pẹ̀lú akọni.
Professor Banji tó ń jẹ́ Akíntóyè o. Wọ́n ní o má mi kàn máa ṣe bó ṣe ṣe lọ. Akọni ènìyàn ọmọ Adéyẹmọ.
Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá pátá ń bẹ lẹ́yìn rẹ̀. Ọkùnrin tó kù lé láyé pẹ̀lú akọni.
Bóyá kéré o.
Kéré o.
Bóyá kéré o.
Kéré o.
Gbogbo ọmọ Yorùbá.
Kéré o.
Lékúlékú sọ fún tòkó.
Kéré o.
Kádàgbọ́ kòrò fún òǹgbẹ.
Kéré o.
Yorùbá, ẹ jẹ́ ká ronú o.
Kéré o.
Ká lè gbọ́ kúrò pẹ̀lú o.
Kéré o.
Gbogbo àwọn ọba Yorùbá ni wọ́n sọ kójú wa ti là.
Kéré o. Kéré o.
Á gbogbo àwọn ọmọ Yorùbá o.
Kéré o.
Ni wọ́n sọ kójú wa ti là.
Kéré o.
Wọ́n ní Yorùbá must stand.
Kéré o.
Unity ló dára, ká jọ fìmọ̀ ṣọ̀kan. Unity ló dára, ká jọ fìmọ̀ ṣọ̀kan. Àgbájọ ọwọ́ la fi sọ̀yà, ẹnìkan ìjà wa dé. Unity ló dára, ká jọ fìmọ̀ ṣọ̀kan. Unity ló dára, ká jọ fìmọ̀ ṣọ̀kan. Àgbájọ ọwọ́ la fi sọ̀yà, ẹnìkan ìjà wa dé. Unity.
Ṣọ̀kan, unity ló dára, kájọ fìmọ̀ ṣọ̀kan. Àgbájọwọ́ la fi sọ̀yà, ẹnìkan ìjáwádé. Unity ló dára, kájọ fìmọ̀ ṣọ̀kan. Unity ló dára, kájọ fìmọ̀ ṣọ̀kan. Àgbájọwọ́ la fi sọ̀yà, ẹnìkan ìjáwádé. Àyírí pọ̀wọ́ mẹ́jọ Mr. Popular lójó mẹ́jọ níyà o. Òṣùṣù ọwọ́ ṣóun ló lè palẹ̀ mọ́. Àwọn ọmọ Yorùbá kó tún òjì rẹ̀ o. Kájọ finú kan bára wa lò lóòótọ́. Ìmọ̀ wa tó ṣọ̀kan la fi ń kóyà jẹra. Àyírí pọ̀wọ́ mẹ́jọ Mr. Popular o.
Ẹ ẹ
Lójó mẹ́jọ níyà o. Òṣùṣù ọwọ́ ṣóun ló lè palẹ̀ mọ́. Àwọn ọmọ Yorùbá kó tún òjì rẹ̀ o.
kúṣẹ́.
Kájọ finú kan bára wa lò lóòótọ́. Ìmọ̀ wa tó ṣọ̀kan la fi ń kóyà jẹra.
Ẹ mo ní ẹ kúṣẹ́.
Ògiri òlànú lẹ̀ láì fọ̀rọ̀ bà o. Aláǹfààní lè ráàyè wọ́bẹ̀ o. Àwọn ọmọ kóòtù òjíire o. Ìfọwọ́sowọ́pọ̀ tóun ló yẹ wá. Káyé torí àtẹnujẹ tara wa lọ́pọ̀. Àwọn onílẹ̀ ríra tó bá padà wá dọ̀. Táwa gbẹ̀rú láyé ó máa sọ̀rọ̀ àjọbí. Tábà gbẹ̀rú láyé tó máa sọ̀rọ̀ àjọbí. Tábà gbẹ̀rú láyé ó máa sọ̀rọ̀ àjọbí. Ó ṣe Yorùbá kó ṣe Yorùbá. Ọ̀rọ̀ Yorùbá nation fi wá ní ìfàmìfà o. Yorùbá nation ó yẹ kó lè múlẹ̀ ni. Àwa náà ló máa padà wúlò fún ìṣọ̀kan ọmọ Yorùbá ló fi lè lákùn. Òun ló lè yọ wá kúrò lóko àwọn ẹrú. Lóko ẹrú àwọn ẹ̀dá amúnisìn. Amúnisìn fúnni lóko.
Yorùbá Nation wọ́n pè wá láti ṣàfihàn bẹ̀rẹ̀ program ṣá. Ìgbà yẹn máa rẹ́ nìkan tá máa fi tiẹ̀. Tí gbà kọ́ máa fi tiẹ̀ gbogbo ṣe lè sí i.
Yorùbá nation fi wá ní ìfàmìfà o. Fún ìṣọ̀kan ọmọ Yorùbá ló fi lè rákùn. Òun ló lè yọ wá kúrò lóko àwọn ẹrú. Oko ẹrú àwọn ẹ̀dá amúnisìn. Amúnisìn fúnni lóko ọ̀pẹ̀rú. Yorùbá nation, Yorùbá nation, ó ní láti wáyé ohun tó wá gbàlá máa fún. Yorùbá nation, Yorùbá nation, ó ní láti wáyé ohun tó wá gbàlá máa fún.
Ah, Fúlàní bá wà ó fẹ́ra.
Fúlàní pa wá, wọ́n lè wá. Àgàgà nínú gọ́ọ̀mẹ̀ Yorùbá lẹ́nu. Òwe Yorùbá kan máa ló sọ pé a ò kí ń gbé òní ìlànà ń jẹ́ o. Fúlàní àbí màlúù wọnú oko. Kòkó bá tún rí kó sọ̀rọ̀. Ìlú tó gbọ́ làwọn Fúlàní dúró. Àìmọye ọmọ Yorùbá ni wọ́n ti kidnap. Àwọn Fúlàní mọ̀kínà fún. Mélòó mélòó la fẹ́ kà ní àdìpẹ́lẹ̀ o. Ibi ìtàbàdé náà ní wá ti tó gẹ́. Ọmọ Yorùbá wa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ pọ̀ o. Ibi ìyàjẹ́ wá dé o, òní láti tó gẹ́. Ẹni bá ló mọ̀ ká kí sára wa o. Ọmọ Yorùbá wa, ẹ jẹ́ ká ronú. Yorùbá nation, Yorùbá nation, ó ní láti wáyé ohun tó bá padà máa fún mi. Torí bá ṣe tán tí yóò pẹ̀lú àgbẹ̀ ìpàjáwìrì. Ìyá tí ó bá jẹ́ náà ọmọ Yorùbá gbé. Àwọn alálẹ̀ nílẹ̀ Yorùbá. Ìyá kòrò owó bàbá dá mi o. Torúkọ yàtọ̀ àwọn ọmọ Yorùbá. Torí bá ṣe tán tí yóò pẹ̀lú àgbẹ̀ ìpàjáwìrì. Ìyá tí ó bá jẹ́ náà ọmọ Yorùbá gbé. Àwọn alálẹ̀ nílẹ̀ Yorùbá. Ìyá kòrò owó bàbá dá mi o. Lórúkọ yà fáwọn ọmọ Yorùbá. Wọ́n dé ìgboro owó bàbá dá mi. Ó tilẹ̀kùn mọ́rí tọ́tún bara ẹ̀ lẹ́rù. Arógun mọ́tìrì akọni lójú ogun. Wọ́n dé ìgboro owó bàbá dá mi o. Ó tilẹ̀kùn mọ́rí tọ́tún bara ẹ̀ lẹ́rù. Arógun mọ́tìrì akọni lójú ogun. Ọmọ Adéyẹmọ Sunday Igboho.
Olótìtọ́ tí ó kì í jẹ ẹni wá bí ẹ̀yìn dá èyí tó ń wá. Ọmọ Adéyẹmọ Sunday Igboho, ẹni èèmọ̀ wẹ́ni bí èèmọ̀ ìyàn kan tó ní ètò máa rẹ̀ lẹ́rù o. Ẹ̀rù jẹjẹ ní gbogbo ẹ̀yà nílẹ̀ o. Òṣà olótìtọ́ tó kì í jẹ ẹni wá bí ẹ̀yìn dá èyí tó ń wá. Ẹni fojú di Sunday ó fojú di kú, ẹ jẹ́ kó mọ̀ ẹ́. Ó ṣàbẹ̀rù táyé pé ìjọ sí ni. Òkè ńlá tẹ́ni kankan ò lè tù. Àkàndá yàn táyé bọ̀ nígboro. Arókùn dáadé ní Sunday Igboho, yòókù òun ìjọ. Kò ṣe forí sọ àpáta ńlá mà ní. Ìyá lóhun ní wèrè kò lè ní tó kòrò. Èèyàn lè dúró wájú ìgboro. Tó bá fojú kan kòrò kí á lọ máa lọ. Arókùn dáadé ní Sunday Igboho, yòókù òun ìjọ. Kò lè forí sọ àpáta ńlá mà ní. Èèyàn lóhun ní wèrè kò lè ní tó kòrò. Èèyàn lè dúró wájú ìgboro. Tó bá fojú kan kòrò kí á lọ máa lọ. Àjẹbó ṣe ń ṣe Sunday o. Àlọ́bàlọ́ àbọ̀là àti bọ̀ dandan ni. Àwa ọmọ káàárọ̀ oòjíire, ìfọwọ́sowọ́pọ̀ sóhun ọmọ ló yẹ wá. Gbogbo àwọn tó ń gbẹ́ ìwé bọ́jẹ́, ọmọ Adéyẹmọ àtàwọn ọmọ Yorùbá, ẹ̀kọ́ tí ní òun máa padà lẹ́yìn o.
Máa padà lẹ́yìn.
Àjẹbó ṣe ń ṣe Sunday Igboho. Àlọ́bàlọ́ àbọ̀là àti bọ̀ dandan. Àwa ọmọ káàárọ̀ oòjíire o. Ìfọwọ́sowọ́pọ̀ sóhun ọmọ ló yẹ wá. Gbogbo àwọn tó ń gbẹ́ ìwé bọ́jẹ́, ọmọ Adéyẹmọ àtàwọn ọmọ Yorùbá, ẹkùn tí ní òun máa padà lẹ́yìn o. Ọlọ́run ló yan Sunday Igboho Olùkọ̀yà fáwọn ọmọ Yorùbá àti fáwọn alálẹ̀ náà oṣù. Tí Sunday Igboho bá ṣe bẹ́ẹ̀ tó fi yọwọ́, àbí táwọn alálẹ̀ bá padà bínú. Bí abẹ̀rẹ̀ la máa fẹ́nu fẹ́ ra ọ̀, a ó jẹ́ ṣége ní àwọn ọmọ Yorùbá. Ọlọ́run ló yan Sunday, owó bàbá Ádámù ló kọ̀yà fọmọ Yorùbá.
Olùkọ̀yà fọ́mọ Yorùbá o.
Olùkọ̀yà fọmọ Yorùbá o. Olùkọ̀yà fọmọ Yorùbá.
Olùkọ̀yà fọ́mọ Yorùbá o.
Olùkọ̀yà fọmọ Yorùbá o. Ó ṣe jẹ́lẹ̀ ẹ̀gbọ́n yẹn ní sábọ̀ bùlà ọmọ alájà mú iná tó. Àlọ́ Ọlọ́run ló yan Sunday Olùkọ̀yà fọmọ Yorùbá.
Yorùbá. Olùkọ̀yà fọ́mọ
Àtàwọn ọmọ Oòduà o. Ìfọwọ́sowọ́pọ̀ ọ̀nà àkìbò tó ń kọ́ gbogbo àwọn ọmọ Oòduà pátá. Gbogbo ńlọba lọ́ba nílẹ̀ Oòduà o. Ẹ torí Ọlọ́run ẹ̀ mọ̀ sùn. Ẹ dákun ẹ sọ ọ̀pọ̀ tí Ìgbòho ní Sunday yọ ọlọ́pẹ́. Ẹ ṣàánú ọmọ Oòduà o. Oòduà nation yẹn ti gbogbo wa náà ni o. Eku òkè bí èkú fọmọ Oòduà o. Àwọn ọmọ káàárọ̀ bí ẹyẹ òkè bí ẹyẹ. Kí á jẹ wá ní Oòduà gidi gan.
Ọmọ Yorùbá.
Sínú Fúlàní pọ̀ gan débi kòkè ìyá wa o. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ o, ká jíjọ jìjàǹgbara o. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ o, ká jíjọ jà fẹ́tọ̀ wa o. Ọlọ́run bá lè fún wa ṣe ti Yorùbá nation yẹn o. Tó bá fi wáyé yọmọlúwa o, tí bọ́ ló pẹ̀lú nìyẹn o. Ọmọ Oòduà lápapọ̀ o, ẹ jẹ́ ká ronú o. À ń Ọlọ́run ló yàn Sunday, owó bàbá Ádámù kò yá fọmọ Yorùbá.
Olùkọ̀yà fọ́mọ Yorùbá o.
Olùkọ́yà fọmọ Yorùbá o.
Olùkọ̀yà fọ́mọ Yorùbá o.
Olùkọ́yà fọmọ Yorùbá o. Olùkọ́yà fọmọ Yorùbá.
Ìbà fọlọ́n tó nẹ̀mí, ìbà fún gbogbo àwọn àgbàlagbà.
Hey.
Ṣe rere fún mi lèmi. Rírí bá ti ṣe
Ìran gbégbá.
Jẹ́ kí n rí jáde ṣe o.
Kọjá mi olùgbàlà.
Ṣe rere fún mi lèmi. Rírí bá ti ṣe kí rọ́nà gbégbá. Jẹ́ kí n rí jáde o. Ibi iṣẹ́ mi ni mò ń lọ. Èṣù má tẹ̀lé mi o. Ibi iṣẹ́ mi ni mò ń lọ.
Èṣù má ṣe mí o. Hey.
Dẹ̀yìn lẹ́yìn mi o, Èṣù. Padà lẹ́yìn mi o, Èṣù.
Mi ò bá ẹ lọ́rọ̀, mi ò bá ẹ lọ́rọ̀.
Dẹ̀yìn lẹ́yìn mi o, Èṣù. Dẹ̀yìn lẹ́yìn mi o,
Èṣù, mi ò bá ẹ lọ́rọ̀.
Padà lẹ́yìn mi o, Èṣù. Mi ò bá ẹ lọ́rọ̀, mi ò bá ẹ lọ́rọ̀. Dẹ̀yìn lẹ́yìn mi o, Èṣù. Kọjá mi olùgbàlà, ṣe rere fún mi lè ní. Ìrìbà tí ìrọ̀nà gbégbá.
Wá yọnu wọn.
Bí mo bá tọ̀ kí rẹ̀ ajá kiri jẹ́jẹ́. Olórí burúkú má bá mi o. Ní kó máa jẹ́ tèmi.
Ògúngúlù sọ. Ògúngúlù sọ. Ògúngúlù sọ.
Ajé lápájá mi wáyà lọ́dọ̀ mi. Ajé mò ń pè ẹ́ wá dá mi lóhùn. Jẹ́ ká jọ máa gbé. Ajé wá dúró tì mí má lọ sí ibi kankan.
Ògúngúlù sọ.
Ajé o.
Ògúngúlù sọ.
Ajé wá lọ́dọ̀ mi.
Ajé mò ń pè ẹ́ wá dá mi lóhùn.
Jẹ́ ká jọ máa gbé. Ajé wá dúró tì mí má lọ sí ibi kankan. Káyé má jẹ mí láyé. Káyé má jẹ mí láyé.
Tèmi àtayọ̀ ní kó jọ wọlé. Kóhun tó jù mí lọ, má má dé bá mi o. Bóyá mi olùgbàlà. Ṣeré fún mi lè ní. Kiri bá ti jẹ́ kí rọ́nà gbégbá.
Wow! Ah! Àṣẹ tí èèyàn bá ń jó, a máa mú energy náà jáde. Mo kí ẹ̀yin èèyàn wa, ṣe dáadáa ní àbá gbogbo lé. Láfíà kó, láfíà kó. Welcome on board. Welcome on board. Welcome on board. Mo ti sweat. That is what I like. Welcome on board. Ah, abẹ́rẹ́ ṣe ń sweat. Tó ń pè láfíríkà nìyẹn. Gbogbo a máa jáde ni. Mo kí gbogbo wa. I always sit sometimes and I never plan something. Tí bá plan pé mo máa jó, irọ́ ni mo pa. Bó ṣe bá talẹ́ ìwá nìyẹn. Mo kí gbogbo wa, ẹ jókòó kájọ wọnú ètò lọ. Mo kí gbogbo wa pé ẹ kalẹ́ from wherever you're watching. I think the camera here is blocking. Let's see. Move it a little bit. Let's move this back. Kí kan má disturb kan. Tẹ́ bá ń gbọ́ mi dáadáa, jẹ́ kí n mọ̀ lórí comment section. Mo kí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Mo kí wa pé happy Easter Monday. Gbogbo wa dẹ̀ ti rí tó ń lọ ní Rome. Ẹ bá gbóhùn sókè, bàbá.
Jẹ́ ọmọ Yorùbá.
The Yoruba indigene, I want to talk to you all.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀. Mo lè fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí ń bá bá yín sọ yìí.
And I want you to listen and accept what I'm about to say.
Mo náà ti ba abúlé yín, wọ́n ti gbà á tán.
I said they are already usurping you from your villages all over Yoruba State.
Ní Ogun State, Ọ̀ṣun State, Ondo State, Anambra State, gbogbo àwọn ilẹ̀ Ìgbò wọ̀nyẹn làwọn wọ̀nyí ti wọ̀,
In Ogun State, Osun State, Ondo State, even Anambra State, even the Igbo lands as well. People are already entering those places.
tí wọ́n dẹ̀ ti gba gbogbo ẹ̀.
And they're already overtaking you people in your various states.
Èyí tá à ń sọ yìí sìn kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o.
What we are saying right now, this is not about religion.
Christian, Muslim, àwa tá a jẹ́ ọmọ Yorùbá, àsìkò tá a gbọ́dọ̀ kó ẹ̀sìn wa papọ̀ nìyí láti jà fún àwọn ilẹ̀ bàbá wa.
Whether you're a Christian or you're a Muslim, and we are Yoruba traditional worshippers, this is time we must band together to fight for our fathers so that they don't overtake us in it.
Ẹ má jẹ́ kán fi ẹ̀sìn gba ilẹ̀ wa o.
Don't let them use religion take over our land.
Gbogbo abúlé tó ń gbà l'Ondo State yẹn,
All those villages they've taken over in Ondo State, when they wanted to kill, they killed Christian and Muslim alike.
wọ́n pa Muslim, wọ́n pa Christian. Ilẹ̀ náà ń jà fún, kì í ṣe ẹ̀sìn.
They are fighting for the land, they are not fighting for religion.
Ẹ̀sìn náà kàn gbá wọlé o.
They are just coming through the lens of religion.
So mo sọ fún ẹ̀yin ọmọ Yorùbá, ẹ múra o.
But I'm telling you all Yoruba people, please be prepared.
Gbogbo ọmọ Nàìjíríà, ẹ múra dáadáa.
Nigerians at large, please be well prepared so that they don't take you away from your father's land.
Kán má bàa gba ilẹ̀ yín o. Mo wá pe gbogbo àwọn lọ́balọ́ba,
And calling out to the royalities in Yoruba land, the Ooni of Ife, the Imperial Majesty, Kabiyesi, we greet you, sir.
Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí, kádé pẹ́ lórí rẹ, ẹ dá sí o.
Please talk about this.
Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ, ẹ dá sí o.
Ẹ dín ní ẹ.
The new Alaafin, please talk about this.
Ẹ̀yin ọba Oǹdó, ẹ dá sí o.
All the kings in Ondo State,
Ẹ̀yin ọba Ọ̀ṣun, Ọ̀yọ́, Lagos State, ẹ dá sí o.
the kings in Lagos, Oyo, Osun, please talk about this.
Tógun yẹn bá wọlé tán,
Because when the war overwhelms us, we will not be able to do anything about it.
apá ò ní ká o. Èmi mo ready ogun o.
Personally, I'm ready for war.
Mo sọ fún ìjọ kìíní àná, mo ní kẹ́ dira.
I told you the last time that you should fortify yourself.
Àwọn kan sọ pé báwo ni pásítọ̀ máa sọ pé èèyàn dira?
Some people will say, why will a pastor utter that kind of statement?
Ẹ lọ dira o.
Please go and fortify yourself.
Tó bá yá, màá gbé Báìbù mi sílẹ̀.
Because when war comes, I will drop my Bible.
Màá jà fún ìlú bàbá mi.
I will go and fight for my father's land.
Gbogbo ìgbà wo ni Kírísítẹ́nì dé Nàìjíríà?
When the Christianity come into Nigeria, it came in 1842.
1842 ló ṣẹ̀ dé Nàìjíríà.
That was when it came in.
Ẹni àkọ́kọ́ tó máa kó Báìbù jọ,
And the first person to compile the Bible, his name is Williams.
Williams lórúkọ ẹ̀. Wọ́n pa ní on the 6 1536.
They killed him on the 6th, 1536.
Wọ́n dáná sun.
They burnt him. He was lynched.
Ẹ tún gbé Báìbù tá n kà yìí.
The person that compiled the Bible for us.
So ẹ má jà fi ẹ̀sìn bọ inú A fẹ́ jà fúnlẹ̀ bàbá wa o.
So don't let us put religion into our culture or for fighting for our father's land.
Màá dira, màá síwájú ogun.
I will fortify myself and I'll be a leader.
Ìwọ tó lè dira fún ènìyàn, máa bọ̀, a máa dira, a máa jagun náà.
And if you can fortify people, fortify them. We will fight that war.
Màá gbé Báìbù sílẹ̀ nítorí ilẹ̀ bàbá mi.
I will drop my Bible because of my father's land.
Ṣé Bíbélì sọ?
Because the Bible.
Wow, what a very energetic man.
There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves.
We are not Nigerian.
Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to be Nigeria.
21st of April, 2025, Easter Monday. Also, for the record purpose, it has been officially announced from the Vatican today, the 21st day of the month of April, that Pope Francis has died at the age of 88. That shows that kò sẹ́ni tó wá sáyé tí kò ní lọ. Mo kí gbogbo àwọn tí wọ́n jẹ́ Christian and followership of the Catholic. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí wa pé ẹ káalẹ́, ẹ káàbọ̀ sí ìkànnì wa tí à ń pè ní Koiki Media Studio Broadcast for Yorùbá Nation. Mo kí àwọn Biafra, mo kí Haúsá, mo kí gbogbo àwọn ẹ̀yà tó kù tó ń bẹ nínú Nàìjíríà pé a kú rọ́jú. I welcome you as you're settling down, and I wish you many Easter in the future country that each one of us will eventually have. But those countries will not come if we do not first dissolve and allow ourselves to be free from the created country called Nigeria. Mo dúpẹ́ lọ́wọ́ Professor Adebanji Akintoye, and I believe that was the reason why tí mo ṣe ń kọ́kọ́ jó nígbà tí mo bẹ̀rẹ̀ broadcast. Bàbá pè mí ní ọ̀sán yìí. I remember the time, but I believe it was in the afternoon. Bàbá náà wọ́n dúpẹ́ lọ́wọ́ mi pé program kan tá a ṣe ní ìjẹ́rin, wọ́n tẹ̀ sọ which of the program. So tá a bá wo ìjẹ́rin, that was about 4 days ago, right? 4 days ago níjẹ́rin máa jẹ́. So that is èní ní Monday. So Sunday, Saturday, Friday, Thursday. So I believe I have to go back and look at the program. I've not been able to do so. Bàbá ní program yẹn débì kan tí ó kàn àwọn lára pé inú àwọn dùn gan pé àwọn dúpẹ́ lọ́wọ́ mi. Èmi náà dẹ̀ kí bàbá, and that was all the call was all about. So mo dúpẹ́ pé effort wa ní láti iléeṣẹ́ wa àti àwọn tí a jọ ń ṣe Yorùbá Nation, effort wa ó ń lọ síbi tó yẹ kó dé.
Mo dẹ̀ pray pé very soon many Nigerians will align on the same path, that the only solution so that we can live side by side and we can still be neighbors, we can have trade, we can have business, we can do a lot of things together. And I believe we are far bigger if we look at many countries today, which I'm going to share one with us. Mo kí brother mi tó fi information ìránṣẹ́ sí mi. The information was sent to me from United Kingdom. We've talked about the country before, but it's going to be a privilege for you to listen to someone that traveled to that country and did analysis for me and you on this particular country that we're going to talk about. So mo kí gbogbo wa. Tá bá wo ilẹ̀ Haúsá lẹ́nìí, if we look at the northern part of Nigeria, look, it will be a fantastic place for them to set up many wind turbine, solar panel that can be used and sold across other part of the world. So the land that they have is big enough. They can do many things, and they can also represent themselves within their language, within who they are, and that would also help a lot of us. Also, if the Middle Belt breaks away from Nigeria, they can grow very fast. They can develop their economy. They can have expatriate. They can have also embassies across the world. They can develop at the pace that they want. They can work with other Nigerians. Tí Biafra bá dá dúró, there will be, as they've always been, great entrepreneurs, as we know them. They are great entrepreneurs. Ẹ bá mi add omi mu kẹ́dẹ̀ fi kìíní sí. They are great entrepreneurs. They are hardworking. They never friends that we are blessed to have at least the land that you have right now. Some might say that some have bigger land than the others, but looking at this country that we're going to talk about now, we, within the confinement of the mere geographical location, the Yoruba have a land that is big enough to help us. The Igbo have land that is more than enough to help them within their space, and the Ijaw people and the rest as well. Everybody has great amount of land that they can use. But what we have been doing is that we have lived in denial to accept that this land can be used to develop ourselves and to help us achieve our goals and objective. That is something that we need to now understand. So that's the problem when what I want to play now, I've just lost it, but I'll try and look for it again. Okay, I found it now. So the mere fact that every blessed day we have always tried to tell our people that we can't live as one country, but many still do not accept that that is the solution. Màá pè yín later, mo wà lórí program nísìnyí, màá bá yín sọ̀rọ̀ later. But what we have told our people is that let us not live in denial anymore. This generation does not need to try to fix Nigeria. We will never have peace among ourselves as one entity called Nigeria. There is no amount of whether you marry Igbo, you don't marry Igbo, you marry Hausa, you don't marry Hausa. All that will not unite us. We can never be united, but we can be united if we live Outside each territory, and we respect ourselves as citizens of Biafra, citizens of Yoruba. But if you have not truly got to that stage and you are still adamant, let me tell you, especially whether you are Yoruba to start with, we will forge ahead and get our country. And whether you are a Yoruba man or woman, you have no choice, you would have to align with it. Ẹ jẹ́ kí n ṣàlàyé lédè Yorùbá. Whether o gbà pé kí Yorùbá nation kó wáyé kó má wáyé, that is no longer going to be your own wish, because the wish that we are running right now is not yours anyway. So that means that we can also make a wish on your behalf láti sọ pé kí Yorùbá kó dá dúró. So that goes to the kings. Like I said at the early morning program that I did, I'm going to be talking about that because I've got a lot of feedback from that particular broadcast. So àníyàn tiẹ̀ pé kí Yorùbá kó má dá dúró, a máa overrule ẹ̀. And that is why Yoruba will go ahead and make our country, declare our country out of Nigeria and start running our country. Because Nigeria tó ń lò lénìí, ò mọ kúlẹ̀kúlẹ̀, and you have used it and it has failed you. And even if it hasn't failed you, it will not give you the future Yoruba person. So bóun ẹ̀ kó gbà pé kí Yorùbá kó dá dúró kó má gbà, bóun ẹ̀ kó tẹ̀lé kó má tẹ̀lé, níjọ́ tí àníyàn Yorùbá bá ti débi tó yẹ kó dé, tí declaration bá ti ṣẹlẹ̀, o ti automatically become citizen of a Yoruba country. Now, let me speak in English for the others because I want them to listen. You have no right as an Igbo man to tell us we cannot get a Yoruba country. You have no damn right to come and tell us that. You can go to your country, state, if you still want to maintain Nigeria, and tell that to your governors that you will keep Nigeria and you will do that. But within the Yoruba land, you dare not. It does not matter whether you have built house in Yoruba land, you have married a Yoruba woman, you have married a Yoruba man, you have business in Yoruba land, we don't care. We love to have you as a foreigner on the land and give you the requirement to live and work just like your Igbo brothers and sisters they do for abroad. Because your sister and that your brother in here, Chinedu, Emeka, Clement, Ngozi, and the rest wey dey outside Nigeria today, where they no born for those countries where they dey, I'm sure say that they respect and work in accordance with the law of that country. I'm sure say before they know say they won't go live for Germany, they know say when they reach Germany, they go learn German language. Igbo people plenty for Germany, they plenty for Belgium, Italy, and Spain. So no right for you. You don't have any right inside Yoruba land. You don't have any say on whether we want to leave Nigeria and we declare our country out of Nigeria. If e no good for you, pack your luggage and leave now. I am warning you, because if we come out on the street of Lagos, Ogun State, I've seen some of your people that have used my video, I've listened to their comments. You no get any right inside Yoruba land. Make I tell you, your right does not give you that right to tell a Yoruba man under the leadership of Baba Akintoye that when we want to move out and declare our country, you will be the obstacle. It will be a massive problem for you and your people. Even if your uncle, or let me say your leader, Simon Ekpa, and Nnamdi Kanu, they would dare not do the same thing by telling us what I'm telling you today. You can do the same thing by telling our people in Biafra land that if they don't want Biafra, make them come back to Southwest. But if we come out for rally, and instruction is coming from our leader, I don't know what instruction will be coming, and you want to be that obstacle to destabilize and destroy and make it, you will find yourself in pepper soup.
You don't own Yoruba land. Yoruba land is not yours. Whether you have business there, you have lived for Lagos, they born you there, we don't give a toss. Nigeria has expired. Nigeria is not Yoruba land. We are going to take that our land back with whatever means. And that goes vice versa for the Hausa people and the Ijaw people as well. So kẹ́ máa sọ fún wa pé, ah, we have right to, we are Nigerians. So no, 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 no. That Nigeria will stop when we come out for our fantastic outing. Oh, ní right o. So kò máa sọ fún wa pé, ah, ẹ Èkó ló bí mi sí, ẹ Èkó ni mí, mo ti gbọ́ Yorùbá dáadáa, àárín Èkó ló bí mi sí, gbogbo yẹn story for the God ni o. As long as tó bá ṣì ń jẹ́ ọmọ Íbò, oh, ní right kankan. So you better tell your people, ẹ̀yin Biafra, especially my lovely Biafra brothers and sisters, like you always know, I will always say that some of you never speak to Nnamdi Kanu. I have privilege to have spoken to him more than 5 times before Buhari and Osinbajo kidnapped him, rendition him back to Nigeria. That one should be what should be your problem. You should be fighting how you go get Nnamdi Kanu out. And I appreciate, I saw the video. Maybe we should quickly see if I don't know whether I can still pick it up quickly. I saw the American Igbo veteran that came out for Nnamdi Kanu to continue to report Nigeria. That is what you should be doing, not to be the stumbling block for Yoruba nation. If you're a stumbling block for Yoruba nation, you are looking for our trouble, and that trouble say, Jeje the trouble joko, where young go look for her. So if you have any people that are Igbos, tell them this. Whether you say, we be Yoruba and a lie we dey do, we don't start again, we are doing this for money, agenda Tinubu 2027, fuck off. That is our problem, not yours, okay? And I'm trying not to use any language that might not please you. But I've seen some of your comments, I've seen some of your people that have used my video and say Yoruba people wants to break away. And as usual, those your nasty comments, your nasty talks, we hate you as well as much as you hate us. We don't like it. If we find each other, we fit kill each other. But if we live away from each other, maybe there will be peace. There will never be peace among us. There will always be Yoruba Ronu that will curse you, you will curse us. And at the end of the day, we can end up killing each other. So for that, I don't want that. So that is the reason why I am telling you this. Now, moving forward swiftly, again, I'm going to talk about that country in just about a few seconds, now that I've explained some few things ahead. Mo fẹ́ òbí mo lè rí ẹ́ kí ni ẹ̀? No, no, no. Ó ṣe okay. So I want to see if I can get the veteran that spoke in America, make una report Tinubu, report them every day to American government. That one should be the one you should be doing. How to get Nnamdi Kanu out. That should be your priority. Your priority not to be how Yoruba people wants to live and you are worried about it. Don't worry about us. Worry about how Fulani they kill enough as well. Since Simon Ekpa, where you now don't throw into where he is right now. So that should be your problem and not ours. Let me also use this opportunity. I only got the news late, apparently today, that we lost a Yoruba brother, Bolaji Olanrewaju. This is official statement from the family. It is with profound sadness that we announce the passing of Bolaji Olanrewaju, affectionately known as Big B. I'm sure some of you know him in the Christian industry. I mean, well, in the Christendom, in the music, and also as a member of the RCCG. He died on Easter Saturday, which is the Saturday, the 19th of April 2025, after a brief illness. May his gentle soul rest in peace. Ìta ṣe ń sọ fáwọn ọmọ Yorùbá nìyẹn. Tá a bá ń sọ fún Yorùbá pé ẹ fi ìtọ́lọ̀ fún yín kẹ́ fi ṣe tí Yorùbá ń fẹ́ lásìkò yìí. I'm sure he saw us calling for Yoruba nation. Not at any point he talked about it.
And don't come and tell me don't talk about ill, about the dead. Kì í má gba ìtì yín níbẹ̀ yẹn. Gbogbo wọn la sọ fún. He was still at Ibadan singing and dancing about Christian when many Christians have been killed. He never used his position before he died to influence those that he knows within Redeemed Christian Church of God about the reason why Yoruba needs to exit. And he has gone now. Boom, au revoir. Ó ti lọ nìyẹn. Ẹ sọ pé ó ti lọ. Ó ti lọ nìyẹn, ó ti bá tiẹ̀ lọ nìyẹn. Ìyẹn la ṣe ń sọ fún wọn tó ń sọ pé Yorùbá nation kí ni kàn mí pẹ̀lú ẹ̀ ẹ́ àní kó kàn ẹ́. Ṣé wọn bá wa tá a bá wà náà la máa ṣe. When he was alive, I never met any of his discussion. They have influence. Ó mọ Ìyá Àdúrà, ó mọ Pastor Adeboye, ó mọ this, his influence within the community as a Nigerian. He died as a Nigerian and that's it. Probably not even up to that age that I always tell you. You know that age? You know the age I'm talking about. You know the age. The age that WHO said we will not reach that age as Nigeria before we die is gone. Also, there was another Yoruba man that was killed by Fulani scavengers, àwọn tó máa ń ṣalẹ̀ panka pongolo. The late Comfort Omoge grandson was killed. His throat was slashed. As at yesterday, I was still talking about, can we live with people where they put people up like this and use knife to cut their neck? Ìyẹn náà ti kí ni ó ti lọ, ẹ sọ pé ó ti lọ. Tension grip Okitipupa, the headquarters of Okitipupa local government area of Ondo State. Iba Gani Adams, another death ó ti ṣẹlẹ̀ lókìtìpupa. Wọ́n nídìí yín níbẹ̀ lógún ọ̀fẹ́ o. Ní Òkìtìpupa, a nídìí kẹwàá lẹ́kọ̀ọ́, ó yẹ kẹ́ ti relocate sí Ondo State in the last 2 months, but because you still want to live in denial and live in Lagos State while your people are killed, I don't know why they're calling you generalismo. I said that position is as useless as tissue paper. Kò ní value kankan mọ́. So this young man, they don kpai am, Fulani don kpai am for Okitipupa in Ondo State area, following the gruesome murder of the grandson of a popular musician, late Mrs. Comfort Omoge, Prince Ogo Omoge. They don ṣe kíni, they don Fulani tí wọ́n ti pàdánù. Koikimedia gathered that the deceased, who was the grandson of the legendary music icon, the late Comfort Omoge, was fatally attacked to death during a confrontation between him and this Fulani over undisclosed matter. A source speaking on the condition of anonymity revealed that the said altercation escalated into violence, resulting into the Fulani terrorists using dagger to slice the throat. Go to my YouTube, no, sorry, Twitter, or if you're on Koikimedia WhatsApp group chat, you'll have seen the image. Or if you're on my status, if you're there on my status, you better have strong mind, because there are things I post on my status that if I ever dare post it on any of the social media, I will be shut down within 1 hour. Ẹ lọ wo orí ẹ̀ báyìí, wọ́n fẹ́ gé bọ́lẹ̀, dagger ni. So continue to live in denial, a Yoruba man, and say everything is okay. Also, as I want to also tell you, as we said earlier, Pope Francis, he don kpai after 88 years old. Yesterday, when they were showing it, myself and my wife, we were watching it, and my wife was saying that some of the children doesn't want to say hello to the Pope. Ẹ̀rí pé bọ́n ṣe fẹ́ gbé wọn pẹ̀lú Pope, they keep screaming. And my wife was saying that there's probability that they can say something like a death, and they are scared. They don't know whether it's good angel or bad angel wey dey next to Pope. I don't know. But ọmọ kékeré, Ọlọ́run máa fún wọn ní vision. So those children, if you go back and watch when Pope came out on his motorcade yesterday, yesterday, leleyo, Easter Sunday, and they were trying to give him some of the children, they were crying. So Pope don shake it, he don kpai. While we are going to play you what I want to play, I want to just appreciate the Igbos, the veteran, That have come out again for Nnamdi Kanu, but since I can't find it straight away, I know I retweeted it. I think it's on Koikimedia. I did retweet it, not Koikimedia Oduduwa. But let me just put it more searchlight. Again, the new terrorist organization are now in Oyo. Governor Seyi Makinde, ẹ kú àlejò wọn náà terrorists 1,000 Maha Mahmuda. These are the new terrorists. 1,000 of them have now entered this one I want to give you. Let's go back to the name of the country that we want to talk about is Tuvalu. Ẹ sọ pé Tuvalu. Can somebody write in the comment section and say Tuvalu? It is spelled Tuvalu. Ẹ sọ pé Tuvalu, so that you can go and do a Google search yourself after my own presentation. Ẹ sọ pé Tuvalu. If I was going to spell it, as I live in the UK for 27 years, I would say Tango, Uniform, Victor, Alpha, Lima, Uniform. Tuvalu. Tuvalu is in the South Pacific, is an independent island nation. Did you hear that? Independent island nation. That means that it's a country. With the British Commonwealth, it is the nine island comprises small, tiny, populated atolls and reef island with palm fringe beaches and also known for the World War II site. It is off Funafuti, the capital. The Funafuti Conservation Area offers calm water for diving and snorkeling among sea turtles, tropical fish, plus several uninhabited islets shivering seabeds. That means as small wey this country be, they still have things that you can go and visit if you like exploration, like I love to. But because I've been in this movement for some time now, I've not been able to do that. But since Tayo Aina is doing that on our behalf, making good money, going to different countries, showing us with the good passport where he was able to purchase after he made so much money with his YouTube channel. He's not talking about Yoruba now. Wetin concern Tayo Aina with Yoruba nation? He actually doesn't like Nigeria because having a Nigerian passport gave him a lot of trouble from traveling around the world. So he pulled off a lot of money, thousands of dollars, to buy a citizenship. A Yoruba man could not use the Nigerian passport for the market of what he wants to do. Ẹni rántí pé mo sọ fún yín pé many of you, if we remain in Nigeria, you will never till you die have access to many markets across the globe. You cannot even have markets within Africa. Try to sell goods to people wey dey inside Cotonou. Try now, get luggage, buy from Lagos, fill am with a truck, drive, try to get to Benin Republic and see what hassle you will have to go through. So if I cannot do business between Lagos and Cotonou, how can you run a business from London, from Lagos to London? So you are already shortchanged. But the stupid, idiotic Yoruba man and woman that cannot foresee a future Yoruba government that will open the market. Any country that does not give us access to their market will not have access to our own market. Shikene, Tinubu dares to say that to any international people or international country today. He cannot. The one wey in our 1 year is the population of this country wey they call Tuvalu. The whole population of this country as at 2023, let's say they don't do jiggy jiggy, bit and bit, 2 years added to it today, it never enter 10,000. As at 2023, according to the World Bank, Tuvalu is 9,816 In 1,600 in terms of the population. Make I repeat that again because it looks like say maybe I don't understand wetin I dey talk. The population of this country is 9,000 people, and you can't add another 816 people, making it 9,816 people, the citizen. So make sense? Maybe you know you're waiting I talk. The population of this country where we dey talk about tonight, gbogbo population wọn pátá is less than 10,000. It is just 9,816. But the man wey don go school, since say Igboho no go school and Koiki no go school, they go start dey deliberate about Nigeria until death comes to them. Somebody like Big Daddy, as they call him, the one wey die, wey we just talk about, he used music, sing, sing, sing for many Yoruba people, but their life never better. His life is better because at least he is an influencer. I told you that Nigeria will bless some people, but 60 million Yoruba people will not be blessed. If you like, call Jesus from yesterday till thy kingdom come. They just finished 100-day fasting. Only God knows what went wrong. That could have been treated. I don't know what was the background, but whatever it is, according to the World Bank, an average Nigeria will not achieve the age mark of 57. You will die before 57 years old. But if you were living in Serbia as of today, a country of population of 1.3 million, you will live up to 78 years old. So which one will you prefer? Nigeria that you die at 57 or Serbia where you will die at 78? And don't come and tell me, oh, it is God's wish for him to die. Shut up, idiot. Which is God's wish? Until his death, he never cares about Yoruba people. He only used Christian to talk about their own God. But he never talk about the real God of Yoruba people by telling Yoruba people that we can get our country and become an independent Yoruba country and still serve Christianity, Islam, and our tradition. Òun náà ti lọ nísìnyí, ẹ sọ pé ó ti lọ, Big Daddy, ó ti lọ, ó gbọ́ pé ó ti kú, ó ti kú. Abáyé family kẹ́dùn ẹ pẹ̀lẹ́. You know how many Yoruba people wey they kidnap? With this influence, how many times he come out, come talk about it? You want me to cry for him? No. You know how many Yoruba people are dying every day? Good night, good daddy. We meet you whenever we go meet you. But before we meet you, we will rescue your family out of Nigeria. Let's come back to the program. Now, à ń sọ̀rọ̀ nípa Tuvalu. So the video, like I said, we're going to play now, will give us, I wish I was the one that go there, but since I am still busy right now, I won't have the time to do so. So we appreciate people like this that travel. It's not a Nigerian that have gone to Tuvalu and brought back what they saw in Tuvalu. Let's go to it. You just listen. If you need to watch the video, you would have to go and find this man, and I'll give you his, I mean, or maybe the Facebook page that is coming up from. I believe the Facebook page, in case everybody know. So all I'm going to, all you are going to be listening to is just, okay, it says, the page is called Discover with Joe, as in Joe.
Airport here and the end of the country.
So you go to his page and you can go and watch the video. But for you all, you will just listen as if say you dey watch the video. Let's listen together. It's only 13 minutes, 12 seconds. I will run the whole video, even if they have to remove it later.
There. This is Tuvalu. Well, here the prison is open. They say they can't run away. This is the runway. This country is 12 kilometers in length and this is its width. This is the least visited country in the world. Only about 3,000 persons have visited it in 2023. Well, what's the reason?
We are sinking.
This country is sinking. A country made up of a single street.
The country is one street. Yes.
Although no one needs a visa to visit it, there are no tourists there.
Tuvalu.
The plane was nearly empty. We arrived in the capital, Funafuti. There are only 4 hotels in the entire country. Okay, so most of the hotels are by the airport. When we arrived, he told me it's better to walk. I won't drive you there.
The hotel is here?
Yeah.
Really? Just walk?
Just walk.
All right. He said just walk to the hotel. These people are leaving the airport. That's the hotel.
The best hotel. How do you feel like you have a hotel from 4?
She's from Fiji, despite being so close.
You are close to Tuvalu, but first time you visit.
Nobody visits this country.
Why nobody coming here? Not much to do.
And that's how they say hello in their language.
Alofa.
Alofa. You have restaurant?
This is the only restaurant here. The rooms are by the sea.
What's your name?
Naina.
You are from Tuvalu?
Yeah.
Look at the place.
I am in Tuvalu.
This is the room.
Tuvalu.
I don't know whether you can see it properly, but that's the video anyway.
It has only one police station and one telecommunications shop in the entire country. This is the only shop where you can buy a SIM card.
Welcome to Tuvalu.
Ah, they singing.
We'll tour the whole country in 10 minutes. Only 11,000 people live in this country. They won't fill a stadium. It's so small that I only see people 5 to 6 times a day. It's forbidden for anyone here to buy a car. Only government officials can, because there's no enough space. Its surface area is only 26 square kilometers. It's the world's fourth smallest country. Let's go to the end of the country and get back. The airport is here and the end of the country is there. This is Tuvalu. This is where they bury their dead. This is the ocean. The storm is getting stronger. Let's go hide somewhere. Looks like this country is going to sink today.
You've got a bit of knowledge, at least, of this country, even if we don't have to play all the video because it could be copyright, and I'll just leave it like that. Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé kí ni nǹkan tó ń ṣàwọn ọmọ Yorùbá náà? No, what actually is wrong with us? Oh, you can't, Koiki, you cannot come and tell us that we will go and declare Yoruba nation, no? Because we need Ọọ̀ni of Ifẹ̀ o. We need Ọba Aláàfin, Ọba Aláàfin o. We need Àwùjalẹ̀ o. We need Aláké o. We need Ọba Elégùṣì o. Ẹ má dá wàhálà lẹ́ o. What actually is our problem? We don't need anybody. All we need is just do the last part and get the hell out of Nigeria and hold it fast for any invaders. Let me first update and say thank you so much. Today was Easter Monday, so I decided that I will let it be till tomorrow before I release another fund. I still have funding with me, àwọn owó tẹ fún mi, ó ṣì wà lọ́wọ́ mi, that can buy at least enough more walkie-talkies. So God's willing, tomorrow I will release another set of money for them to go and purchase whatever that I can purchase from what we have. So that is the update. Mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ fi trust yín lé mi lọ́wọ́ pé Koiki, we have always trust you, we never doubt you. Even if you are going to use part of the money for whatever reason, we know it is still for good intention and we appreciate it.
And be rest assured, like I always say, every penny that is donated for the purpose of me coming out and say we need it for this purpose, it will be delivered. So lágbára Ọlọ́run, I will give money out to those that are involved in the buying of the stuff, and I will tell them to date it again, and I will upload. Some have said, "Why are you uploading it? You don't need to upload it, Koiki, just leave it. We trust you. There's nothing, it's not like we are giving you millions like government money that have been stolen from Nigeria. We know how they steal government money and they take it outside." Some of you have quietly said you do not even want me to talk about your name. And you don't even want me to share any evidence with you. You have done it on the trust. I have received calls from people that have never even called me before. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó yẹ pé àti ọ̀dọ̀ ẹlòmíì lẹ ti ń gba nọ́mbà wa pé ẹ fi ń pè wá pé Mr. Koiki, my number is in the public domain. Whoever wants my number, ẹ lọ sórí website mi or just type my name. My number is in the public domain. But sometimes our people find it difficult to get our numbers. My number is one of the most easiest number to get. So mo dúpẹ́ lọ́wọ́ yín. They've been reaching out to me, and some are still promising that we will do it more as time goes on as well. Lẹ́ẹ̀kan sí, I was grateful to receive a call from our leader to say that a program I did 4 days ago, I don't know who listened to it, bóyá Tinubu ló gbọ́ ni, bóyá vice president ni, bóyá àwọn governor ni. I know they listened to me, but I was told that I did justice to the topic. Like I always say, this platform is not for joke. If I want to joke, I can create content out of it and make money. So I am not sitting here to play. I am sitting here to be serious about the discussion about why Nigeria needs to dissolve. I am not here to come and make you happy. I am here to make you think about why Yoruba people that have suffered inside this contraction needs to stop it now, and it needs to stop any way and anyhow. And I don't want us to be putting it as if we should be fearful. Ah, Koiki, ah, you can't talk like that, oh. Ah, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Ah, if somebody kill us, so I should say, ah, hey, if he kill us, hey, sorry, oh. Hey, if they shoot at us, we say sorry. Hey, má bínú, they shoot at us. You better tell them, you shoot at us, we will find something, we shoot back at you. You kill us, we kill you. God no vex. It has been like that around the world for many years. If you cannot solve situation under a peaceful dissolution, tẹ́ bá ti pààyàn, àwa náà máa pààyàn ni. But àwọn ò fẹ́ pààyàn because à ń ṣe pààyàn pààyàn. But we know that there are people that wants to kill us. Mo kí bàbá mi John Ogundele. So what I'm saying to move forward is that this channel is a big voice, but it needs money to expand quickly. There are things that I can do that can disrupt the whole media network in Nigeria. I can do a lot of things, but owó ní tó wọ́n bá sílé ìwọ̀nba ló máa ṣe. There's a lot I can do, so much with the little that we are doing right now. But we are grateful that the little that we are doing is hitting them hard on a daily basis. Àfi kí n má jáde. I have told you for the last 3 years, every time I come out, they're recording me in the north. Sultan of Sokoto created a media organization for me. And we are happy. At least they know that we are breaking away from them very soon. And that's why I am one of their targets. I, Igboho, and Baba Akintoye, we know that if they have the privilege to get hold of me, they will deal with me anyhow. But ẹ lè get me, ẹ kàn máa gbìyànjú ni torí pé Ọlọ́run fi wá sílẹ̀. So a country that is not up to, we heard from the guy that says that they are now 11,000. You know, I said it earlier as well.
Because ní 2023 there were 9,000. So tó bá máa fi ṣe jigijigi, wàá bímọ méjì mẹ́ta, méjì mẹ́ta. So right now this country population is 11,000, and we have Yoruba people that are training many people in university that are more than 11,000. And they will tell you that we will make sure that we talk about the way Nigeria will work. All we need to do is just keep talking. And we are grateful that they have been talking without no action. The only man that did action is Igboho. Igboho nìkan ló gbé action jáde. Àwa tó kù, talkative, talk, talk, talk. They know, you see what they're good at is setting up conference, summit. I saw Fela Durotoye, another leadership manager. You know that man? I saw him in London. I was going with him. They hired me. They didn't even pay me. When Fela Durotoye came to London, when he said he wanted to be president, all that was part of the game. He knew that nobody was going to vote for him. Just be a presidential candidate. It will be good for your CV. Ẹ̀gbọ́n mi Fẹlá Dúrótoyè. Àwọn alágbárí. Alágbárí lọ̀gá mugun mugun kò rọ́wọ́ mú àfọwọ́ mugun jàró sọ. I saw him. I don't know where they invited him. He bring out one card. They fold the card like this. Nigeria will be great again. Leadership under Nigeria. You just do your best. In Jesus' name, Nigeria will be good. If you listen to Fela Durotoye, eh? You listen to, you see, he's only running his own business. So let him come out and say, "I'm lying." He's only running his business. That's all he's doing. He doesn't care whether Yoruba peoples die or they survive in Nigeria. Fela Durotoye is just running his own personal business pẹ̀lú ìyàwó ẹ̀. These are packaging, real packaging. They're all out. I remember in 2015, mo nígbà tí mo kọ́kọ́ wá Nàìjíríà, I was told that with the caliber of people that I've met in London, I can use that as a guy man and be making money in Nigeria. Somebody told me that. I said, "How?" He said, "Just put all the picture. We get an office in Victoria Island, those eyebrow area, and all the network where you say you know, just let them come into your office. As they see you with that picture, they're going to say, 'Ah, ah, you know Tony Blair.' Even though say you just take picture with Tony Blair, because I've already been in for the period of the time before I came to Nigeria, I have been involved in many activities within the Nigerian community in United Kingdom. When they open kí lorúkọ àwọn ọmọ bàbá Ìjẹ̀bú yẹn nígbà tó ṣí, kí lorúkọ bí tó ṣí yẹn? I've told you this before. Hello? Nígbà tó ṣí, kí lorúkọ bíbẹ̀ kí the big is the biggest farm town in Africa. Ọmọ bàbá Ìjẹ̀bú ló ní fraud ní gbogbo ẹ̀. They are all 419, olè gidi ní gbogbo wọn látòkè délẹ̀. Ẹnẹ́mi ni mo sọ bẹ́ẹ̀. Koiki mi lórúkọ building yìí kí Petrolex. Go and Google Koikimedia and type Petrolex on it. Ó lè mọ̀ pé media ni mí. Bàbá gidi tó da white ni mo wọ̀. Ó lè èmi ò ṣàwọn NTA tó wọ́n tó dé tó ń gbé brown jacket sá. Èmi tí mo ń bọ̀ láti UK. Ó ṣe jàgàjàgà media. When I come to Nigeria and I go for any event, I don't dress like the NTA and the TVC. I am a boss of my own. I sit with where they are sitting. I sit close, I can see. Ọọ̀ni of Ife was ooru tó mú wa nínú bẹ̀yẹn. The heat wey wan kill us for that day. Ẹ̀yin tẹ́ bá mú Ọọ̀ni of Ife, ẹ sọ fún ẹ lọ bèrè lọ́wọ́ Ọọ̀ni of Ife pé ṣọ́ lọ sí Petrolex. Ẹ bi kábíyèsí pé kí ló ṣẹlẹ̀ sí Petrolex nísìnyí, ṣó ń function? Wọ́n ti kó ilé omi ọbẹ̀ jẹ. Packaging ló ní Nàìjíríà. Packaging ló ní Nàìjíríà. Nàìjíríà is a fraud, baba fraud.
Ẹni kí bàbá Ìjẹ̀bú kó sue mi fún nǹkan tí mò ń sọ pé kò ṣe fraud ní Petrolex. Ẹni kí mo ní Ọláyọmí Kóìkì pé kó sue mi fún defamation of character. Ẹni ṣoríire, bomb bastard, fraud. Mo lẹ́mi ní the last man standing lórí movement yìí. Èmi ni the last man standing on this movement. N tí kò mú mi corrupt when I was going into those areas, mo ò lè corrupt nísìnyí. N tí kò mú mi go into any kind of dirtiness of létí Petrolex. Do you know what Petrolex is? Ẹ lọ bèrè pé kí ló ń function níbẹ̀ ni. Nothing. Wọ́n kàn fi gbowó níbí, gbowó lọ́hùn. They use it to collect loans in the influence of their father and the government and the state, that they want to build a farm tank to relieve Lagos State of the burden of the jetty that is not working fully in terms of all the farm tanks in Lagos State, so that they can relieve trucks from going into Lagos State. All that is a fraud. Olè ní gbogbo wọn. Jàgùdà bàráwò bá ń sá ni àwọn olè, àwọn olè. Ọmọ Yorùbá kan wá ní kémi shut up because o ò ní làákàyè, because o ò lè dé level bí tèmi ti dé láyé yìí. Ìwọ tó ò ní làákàyè, tèmi sọ fún ẹ pé ọ̀rọ̀ tó ń wò wọ́n tó àwọn tó ń wò yẹn, they are criminals, they are fraudsters. Tó bá ti gbé drug, tí gbogbo wọn bá ti ṣe drug, tó ti ṣe cocaine, wọ́n wá lọ dá restaurant sílẹ̀, wá wá fowó yẹn, ẹ̀ wá rò pé èèyàn gidi ní gbogbo wọn. Gbogbo wọn pátá, they are dirty, they are money launderers. They have moved money out of Nigeria for many people. The Chagoury tí Tinubu bá ṣe léde nísìn, they were the one moving money for Abacha. How can Tinubu be working with the people that were moving money? Does that mean that Tinubu was also involved in those kind of money laundry during the time Abacha was alive? Idiot all over the place. Fraud ló fi ṣe gbogbo ẹ̀. Kẹ́ wá fún mi ní feedback pé Petrolex tó wà ní Ìbẹ̀fùn, ẹ lọ bẹ̀rẹ̀ pé ṣó ń ṣiṣẹ́. You just realize that we have been fooled as Yoruba people, thinking that these are our, and somebody like Fela Durotoye will come and tell me about leadership inside me. How can you get true leadership in Nigeria? Are we one? Are we one? We are not one. So why do I need a leadership in Nigeria when we can go and start developing Yoruba people in a Yoruba country? Ẹni kí Fẹlá Dúrótoyè sọ̀rọ̀ Yorùbá nation, kò ní sọ, ẹ máa bà market ẹ̀ jẹ́. Ẹni kí Fẹlá Dúrótoyè, ẹni kó wá sọ̀rọ̀ Yorùbá nation, kò ní sọ Yorùbá nation because ẹ ti bà market jẹ́ fún. The market is destroyed. So they keep packaging themselves, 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 and telling the youth, the gullible youth that are following them. Look at that Pastor Paul Adefarati. If you see the way where this man they talk about the 1999 constitution is a fraud. Go and see now what they've done. Remember, he told us that he has moved his wife and he can do live service from anywhere in the world to his congregation. I saw Pastor Tunde Bakare lamenting on Tinubu, blasting Tinubu anyhow, telling us that Tinubu is a Agbero motor park. Oh, Lord, I remember seeing Pastor Tunde Bakare in Tottenham when he came for him once. Èmi àti Pastor Tunde Bakare àti ríra rí one on one báyìí. I have seen a lot of them. Is now, let me see if I can find that video. He is now accusing Tinubu as the Agbero that destroyed democracy in Nigeria. Ṣé a ní democracy tẹ́lẹ̀ ni? Ṣé Pastor Tunde Bakare 50 million? Ṣé rántí pé Pastor Tunde Bakare náà sanwó fún nomination form 50 million? So let's listen to what Tunde Bakare said, that we should stop playing God. Pastor Tunde Bakare condemned Tinubu influence on the National Assembly, as if the National Assembly is something that he never knew that was very as useless as anything else. So let's listen to him, and then I will take calls. I'll see if I can stick to 2 hours.
Koiki, your laugh make me laugh too. Eh? Ah, ẹ mọ àwọn ẹ̀rín tó wà sarcasm nìyẹn. Let's listen to the man of God.
The center of this political banditry is the motor park brand of politics.
Hey, no, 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 Pastor Tunde Bakare. Are you talking to our president like that? Hey, Tinubu will tell them to come arrest you. Eh? Pastor Tunde Bakare, the way wey you dey talk to Tinubu like this. Oya, gbóhùn sókè.
The center of this political banditry is the motor park brand of politics, nurtured by the old brigade politicians and in recent times by President Bola Ahmed Tinubu.
Èyí Tinubu ló ń bá sọ̀rọ̀ báyìí, Pastor Tunde Bakare.
Mr. President, it is through your influence
Stand Bola, on your stand Bola, on your mandate we shall stand Bola, on your mandate, Bola, on your mandate, Bola, on your mandate we shall stand Bola, on your mandate we can't stand anymore. On your mandate we can't stand anymore, Bola. On your mandate we cannot stand up. On your mandate we cannot stand up. On your mandate we cannot stand up. And Bola Tinubu was saying, why? Ah, Bola, we cannot stand on your mandate. This is why.
It's too much. This sufferness is too much for this country. Please, if government work, if they cannot protest, we Iyaloja, we go open our yansh, we go open our breast, we go protest. Too much sufferness is too much for this country. For Ile Epo, before you win sef, we go suffer. The sufferness is too much. Please.
On your mandate we shall stand, Bola. Oh, Koiki, don't sing like that anymore. We cannot stand on his mandate too. Why?
Azeez Hussein, ìlú ti sú wa.
Oh, oh, oh,
Eku ò ké bí eku mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ mọ́. Gàrí lẹ gàrí là ń mu sá, èmi àtàwọn ẹbí mi à lè jẹ ráìsì mọ́.
oh. Why?
Ẹ̀wà náà ti wọ́n, gàrí ọ̀gá ti di 1-2.
Kí ló dé? Ah ah.
Ó ti sú mi, orílẹ̀-èdè ti sú mi. Báyìí kọ́ ni wọ́n bá tẹ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n ní wàhálà yìí, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n ká o.
Ah ah.
Ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ká àlè rán sùkúù mọ́, ayé yín ó dáa.
Ah. Ah ah. Awólọ́wọ̀ ti kú tipẹ́.
Ó ti sú wa o.
Ah.
Wọ́n bá wá nǹkan sí i àti polítì polítì ẹni pé orí mi.
Àwọn wo? Ah. Sì ẹ gba gàrí lọ́wọ́ wọn kẹ́ shut up. Kí ni wọ́n sọ bàbá yìí? Kí ni wọ́n sọ bàbá yìí?
I have nothing new to say.
Why?
People are hungry.
People are angry.
Let them die.
Ah, don't say that now.
It's their fault.
Why?
Yeah, I'm supporting Tinubu 100%.
Ah, don't support Tinubu now. Why?
100% To deal with Nigeria.
Why? To deal with us.
People like you. So that when next election comes, I will now see whether when people bring money, you will vote for them or you will do your conscience.
Ah, people like me. Eh. Ah, wọ́n ti ní kẹ́ má gbowó. Ah, this man is a wicked man. He say when they bring money again, don't collect the money. And this, are we still standing on his mandate?
Sìn. Àtúnrọ̀mọ́ pure water báyìí pé kó lọ ra pure water wa. Pure water ń sìn, ó ti di méjì, báàgì méjì 500. Kí ló tún ṣẹlẹ̀?
Ah, kí ló dé? Nǹkan kan ṣẹlẹ̀.
Èwo ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló tún kọ pure water?
Nǹkan kan ṣẹlẹ̀. A máa béèrè lọ́wọ́ Tinubu.
Omi tá fi ń dáná, omi tá fi ń dáná. Kí ló dé pé gbogbo nǹkan báyìí, ìnira ti pọ̀ jù, ìnira pọ̀ jù Lagos State yìí?
A máa béèrè lọ́wọ́ Tinubu. Àwọn olómìnira wa.
Kí ló ṣẹlẹ̀?
Ta ló mú wa?
Nígbà tẹ́ ń ta pure water láti inú mọ́tò méjì 500, méjì, báàgì méjì 500 láti inú mọ́tò.
Ta ló múnira wá là ń béèrè lọ́wọ́ ẹ̀ bọ̀bọ́ yìí.
Àwọn tó máa tún ta kọ́lé ló máa tà.
Kíní kan wọn pè wọ́n fẹ́ tún ta ni kíní kan ìpẹ́lú àwọn tó fẹ́ tún ta?
Kí ló dé pé ìnira pọ̀ jù ní Nàìjíríà? Ìnira ti pọ̀ jù.
Kí ló fà á?
Àtìgbà tí Buhari ti bọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé love lọ, ti gbé ìfẹ́ lọ.
Má sọ bẹ́ẹ̀, Tinubu ló wà bí ọmọ Yorùbá ni.
Kò sífẹ̀ẹ́ mọ́. Ìnira yìí ti pọ̀ jù. Epo wọn àsọ̀rọ̀, gàrí wọn àsọ̀rọ̀, gbogbo nǹkan wọn àsọ̀rọ̀. Ṣé pure water, ṣé pure water, omi tá a mu lẹ́tún jẹ́ kó wọ́n?
Má yẹ kí Tinubu gbọ́. Ẹ má yẹ kí Tinubu gbọ́.
Omi jọ́sọ̀, omi tọ́lọ́run dà tó ń ṣe pé bóyá pé kíní òun lẹ́tún jẹ́ kó wọ́n.
Ẹ a máa ẹ àti àmọ̀.
Ibo la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ibo la ń lọ báyìí? Ibo la ń lọ?
Àmọ̀.
Tó bá yẹ pé ogun la máa jà tí gbogbo wèrè yìí máa fi sọ̀bù.
Ẹ shut up, àjà ogun. Okay.
We relented. The thing continued. Yoruba has continued to lose ground since that time. In 1993, there was the annulment of the June 12 election. Sijuwade, the former Ooni, spoke and said Yoruba should go ahead and conduct an election. We did. It led to nothing. The same thing happened 1998, just before the handover to the democratic elected government. Yoruba did not want to go for anything like Nigeria again.
Okay. Okay. So what happened?
But then it failed. Look at where we are.
Okay.
Yoruba has been losing ground since 1914, and we are just tired.
Okay.
We are not for restructuring. It's too late for restructuring in Nigeria.
It's too late for sovereign national conference. It's too late for resource control. What we want now is Oduduwa Republic. And we are very categorical about that. We have made that very clear. We have made declarations, and we are very serious about our demands. Every region just go to its own tent. Yoruba wants to be on its own because the problem that Yoruba has is Nigeria. Nigeria is the problem, is the impediment to Yoruba development, is the impediment to Oduduwa development. Without Nigeria, we won't be where we are.
But I thought we are still standing on the mandate. What happened? Are we still standing on the mandate? Are we still on the mandate? Well, yeah, wọ́n náà sọ̀rọ̀.
The cost of fuel has gone up. Food and other prices have followed it.
Baba, kí lẹ sọ?
Households and businesses struggling.
What are you going to do, sir?
Things seem anxious and uncertain. I understand the hardship you face.
President, what are you going to do, sir? What are you going to do, sir?
I wish there were other ways, but there is not.
Maybe my listener to we are still really struggling with my network, and we might not go further in the course of this program for 2 hours. So just another few more minutes, I will start winding down. Oh, yeah, President, kí lẹ sọ?
The cost of fuel has gone up.
Okay.
Food stand the hardship you face.
Okay. So what are you going to do, sir?
I wish there were other ways, but there is not.
Oh, okay, maybe Pastor Bakari will give you the answer. Yeah, go okay, Pastor Bakari.
Mandate we shall stand. Mr. President, effective in his checks and balances role since the start of the Fourth Republic.
Pastor Bakari.
In 2006, the Fourth National Assembly had the audacity to reject the tenure extension bill of the sitting president.
Pastor Bakari. Hey, Pastor Bakari, don't say that though. Not at all. But as usual, it's been very good at the beginning, but I will still say apologies for many of you that have been disrupted in the broadcast due to the network from the continent, Mama Africa. So my name is OLAYOMI KOIKI. We hope you've really enjoyed tonight's discussion with us. We pray to be back again at some point tomorrow or maybe thereafter. We will continue to do all our best to enlighten, educate millions of Yoruba people that still believe in this contraction that is not working. I've ended one of the YouTube channel, so hopefully while we're still almost ending, the right channel will still stable. I don't know why the YouTube is bouncing. The Facebook is okay. The other network is okay. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lórí MixLR, from Akin Games to Gumola, yes, Tuvalu, not Tuvalu, Tuvalu, yes, you spell it right. Tuvalu is in the South Pacific. The population there is 11,000, not even up to some of our community within Yoruba land today. But ọmọ Yorùbá, a máa ní kí la máa jẹ tá a bá kúrò ní country yìí, ta la máa sọ fún ká tó gba country, ta ló máa approve ẹ̀? Àwa náà la jọ máa approve ẹ̀ fúnra wa. Ọọ̀ni of Ife, we pray that he can do it, but I don't think he has the will and the desire to help us. So we have to help all our kings because they have now been in danger. And that means that we have to rescue them, as we say. Tomorrow, you want to join us at exactly 6 p.m. Yoruba time. At exact 6 p.m., I will start the broadcast like maybe 5, 10 minutes before we GR1. What does the GR1 start for? It is a prayer group that was set up just at the time when Dr. Chief Sunday Igboho was held in Cotonou around 2021, and we have been praying every day for the myself and all Yorubas homeland and in the diaspora. So tomorrow will be the very first time that the prayer will be transmitted live while the prayer is going on in the WhatsApp group. You will not join the WhatsApp group and you may join the group itself. All you will be doing is to pray along the line as the prayer will be held inside the group. I will be transmitting it like I'm doing right now while the prayer section will be going on, and everybody will be listening and will be saying amen, inshallah, and Lórúkọ Jésù and Àṣẹ Èdùmàrè. We are Yoruba people that believe in all those religions. We don't have any issues. We're not fighting Yoruba country because we want to chase away Christianity. You cannot leave Christianity. We have to embrace Christianity just as we have to embrace Islam. We have to also protect them From those that wants to make sure that those religions cannot be practiced in Nigeria. Our tradition will be given the utmost every reason to operate within Yoruba land. It can be used in every part of our government, just like you pray in any part of the government institution. We have the right to use Yoruba tradition. Watched it. Those of you that are our followers, remember that it is your responsibility to share and also get the message to the next person. Our rally date will be announced through our leader, Professor Adebanji Akintoye, at the appropriate time. When, I don't know. We have to be patient. We have to wait for them, but I'm sure the announcement won't be long anymore. We're grateful to all the Yoruba sons and daughters that have worked tirelessly in the last 5 years and those that have done it before but couldn't achieve it. This time around, we cannot afford to fail and we need to deliver the job. My name is OLAYOMI KOIKI. I hope you've had a very fantastic evening with me. And on that note, mo kí gbogbo wa pé àṣeyọrí la máa ṣe o. Shout out to my mom, shout out to my children, to my wives, and shout out to my family, both in the diaspora and also in the homeland. Mo kí yín láti Kogi State to Kwara, Ekiti, Ọ̀ṣun, Ondo State, Oyo State. We continue to tell our governors, we are pleading with them. There is still enough time to dialogue around this self-determination. Don't take it as just anything, as if you cannot hear what we are saying. Let's deliberate, let's dialogue, and let's peacefully together exit Nigeria. If you refuse to allow that, then we should expect trouble. And when trouble wake up, we younger go wake up. That means it will be very difficult. If you do not do what we want, then we will go ahead and forge to do what we want to do. I cannot mention all the names tonight, but without you, kò sí KOIKIMEDIA. I'm grateful to all my staff. I had a meeting with them yesterday. We're holding another one very soon. We're preparing for the rally, and we continue to pray that God will enrich you more so that you can help us, so that we can equip the staff as preparedness for the upcoming rally. Those of us that are in the diaspora, ẹ jẹ́ ká sọ fáwọn tó wà nílé pé this year will be a very fantastic year, and I pray so that it can lead us to our country. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbogbo diaspora káàkiri. Ẹ wá gbàgbé pé no matter what we do, we will continue to also tell our gods of the land to wake up and protect and defend Yoruba land against the invaders that really wants to take our land and take it from us. The land is for the Yoruba people. It doesn't belong to the Igbo. The Yoruba owns the land. It doesn't belong to the Hausa. The Yoruba owns the land. The Americans doesn't own the land. The British doesn't own the land. The land has to work for us. And the only way it can work for us is to take it back. Thank you so much. God bless Yoruba people. God bless the rest of the indigenous people. My name is OLAYOMI KOIKI. Enjoy the rest of the Easter Monday and shout out to you from Africa back to you around the world. Join us again on the next broadcast. Bye for now.